Anabi sallallahu alayhi wa sallam lásìkò rẹ̀, nínú àwọn ogun tánàbí jà láti fi dáàbò bo ara rẹ̀, láti fi dáàbò bo mùsùlùmí, láti fi dáàbò bo ilẹ̀ Islam, òní ogun Uhud. Ogun Uhud ilẹ̀ Medina, nílùú Medina, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ ìlú Maka, àwọn ni wọ́n wá gbógun jà Nabi sallallahu alayhi wa sallam. Nígbà tí ogun yìí ṣẹlẹ̀, àwọn kèfèrí náà pọ̀, ipa mùsùlùmí ò kọ́kọ́ fẹ́ ká wọn. Ànábì wa ránṣẹ́ sínú ìlú Medina, tòrẹ́yìn ìlú ni wọ́n wà tán tí ń ja ogun yìí. Gbogbo ẹni tó bá lọ sí hajj àbọ̀ lọ fún múra ni tó dé ìlú Medina, ó rí ibi tí wọ́n sin àwọn tí wọ́n kú ní Uhud, ó rí ibi tí wọ́n sin wọ́n sí, ó rí ibi tí wọ́n ń pè ní Uhud, ó rí òkè Uhud. Ànábì wa ránṣẹ́ sínú ìlú bóyá a nídìí èèyàn sí o. Inú àwọn tó sáré dìde níjọ́ náà, òun arákùnrin kan tó ń pè ní Hanzala. Hanzala yóò ẹ̀ṣẹ̀ síyàwó ni. Ọjọ́ kejì ọjọ́ tó ṣèyàwó, òun ni wọ́n pèpè pé ogun Uhudu ti àwọn kèfèrí ti dé. Àárọ̀ kùtùkùtù tó gbọ́ tẹ́nìkan pariwo pé ànábì ń pè wá, ogun tó bá lágbára àti ìjà, ẹ wá dáàbò bo Islam, ẹ wá dáàbò bo ìlú Islam. Ń ló fò jáde. Ìgbò fò jáde, bó náà ṣe bẹ̀rẹ̀ sí ní já nìyẹn. Ọlọ́run wá kádàrá kó wà nú àwọn tó kú níjọ́ náà. Lẹ́yìn ìgbà tó gun yìí wá parí, ànábì ní kan kó gbogbo àwọn tí wọ́n kú kí wọ́n kó wọn jọ. Àwọn tán ṣeṣe kan kó wọn lọ ní ìlú kan lọ tọ́jú wọn. Nínú àwọn tí wọ́n wá kú yìí, ànábì rí Hanzala yìí orí inú wọn. Hamza ọ̀nkù rẹ̀ náà wà nínú àwọn tó kú níjọ́ náà. Mus'ab bin Umair, àwọn jàǹkànjàǹkàn nínú àwọn sàábé yìí, wọ́n wà nínú àwọn tó kú lógun Uhudu yìí. Ṣùgbọ́n wá rí kinní kan lára Hanzala. Nítorí náà ni pé òun rí ẹ̀pánẹ́bí Ọlọ́run ni. Òun á máa rí ń táwọn ò lè fojú rí. Ìwọ́n sọ fáwọn èèyàn yìí pé òun ò ríru eléyìí rí. Àwọn màláìkà ni wọ́n ń wẹ Hanzala yìí. Ẹ dákun, ẹ bá ń béèrè kí ló ṣẹlẹ̀. Ìyàwó rẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni, ó ṣe kúrò lọ́dọ̀ ọ̀hún tán ni táwọn ńlá ṣe pọ̀, kò tí í wẹ̀ gan tó fi gbọ́ pé ẹ máa bọ̀ wá jihad yá, ìlú fi sá jáde pẹ̀lú jànáàbà. Àwọn màláìka wa ń wẹ̀. Àwọn màláìka wa ń wẹ̀. Àpẹẹlẹ tọ́lọ́ ń ṣe fún Hanzala lélẹ́yìí. Ẹ dákun, ẹ wo kéèyàn ní ìmánì débẹ̀. Wọ́n tó ẹsẹ̀ fẹ́yàwó, ọmọ 24 years, ó sì fìyàwó lẹ́nu torí tọ́lọ́hún. Ara àpẹẹlẹ tọ́lọ́hún ṣe fún wọn lé. Gbogbo àwọn tó kú sójú ogun Uhudu yìí, Ànábì ni ẹ má wẹ̀ wọ́n o. Yàtọ̀ sí Hanzala táwọn màláìka wẹ̀, wọ́n ewẹ́ tó bá kú sójú òkú tó bá kú sójú ọ̀nà tọ́lọ́hún tó yẹ kó ń jà láti dáàbò bo ẹ̀sìn ni, wọ́n ewẹ́ wọn. Ní ìjà tẹ̀sìn láti fi dáàbò bo Islam, kìí ṣe ìjà tàwọn Boko Haram, criminal àwọn eléyìí. Ẹni tó bá kú sójú ogun jihad, irú yìí táwọn ará Gaza jà yìí tí wọ́n fi ń dáàbò bo ẹ̀sìn, wọ́n ewẹ́ wọn, wọ́n yẹ kírun sí wọn la. Ike máa ṣe aláwọ̀ akẹ́ máa kí sàlátò jànásà, àwọn onídìí ẹ̀. Ẹ ní chẹ́ǹjì aṣọ ara wọn, aṣọ wọn tó fi kú tó kú sínú ẹ̀yẹn lẹ́ fi sin wọn, ẹ̀jẹ̀ ara wọn ẹ̀ fi ilẹ̀ tó ẹ̀ fi sin wọn bẹ́ẹ̀ náà ni. Ẹni tó bá kú sójú ọ̀nà tọ́lọ́run náà ń pè ṣẹ̀hídì. Ẹni tó bá kúkú ṣẹ̀hídì, àwọn màláíkà ìbéèrè kankan lọ́wọ́ wọn nù sàárè. Wọ́n máa béèrè kẹ́ máa ń rọ̀ búkà, máa ń ò ní béèrè kankan lọ́wọ́ wọn nù sàárè. Lẹ́ni tó bá kúkú ṣẹ̀hídì, ọlá tí ń bẹ fáwọn nìyẹn. Ààrẹ tó kúkú ṣẹ̀hídì, òun lóbìnrin tó jẹ́ mùsùlùmí tó kú nígbà tí ń bímọ. Òun náà kúkú ṣẹ̀hídì ni. Ìbímọ rẹ̀ yẹn àti ikú tó ṣẹlẹ̀ sí yẹn nítorí ọmọ, Ọlọ́run ó fi ha ẹ̀ṣẹ̀ arábìnrin náà dànù ni. Kò sì ní jẹ́ ìyanu sáré lókùngbà tó bá jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n rú ẹni bẹ́ẹ̀ wọ́n ó wẹ òun o, wọ́n ó sì kírun sí i la, wọ́n ó faṣọ míì sí i lára, torí kì í ṣe ẹni tó kúkú ṣẹ̀hídì tójú ogun, ẹni tó kúkú ojú ogun òní wọn ò ní wẹ̀ ni wọn ò ní faṣọ míì sí i lára. Mùsùlùmí, ìgbà míì bẹ́ẹ̀ máa wẹ̀ lómi tó kú pé orúkọ kúkú bó ṣe kú, ẹ mà pé òun wà nù dùnú, ẹ mà pé òun wà nù gbádùn, ó wà nù kẹ́, ó wà nù àpọ́nlé wájú Ọlọ́run. Irú ẹ̀ làwọn táwọn kú ṣẹ̀yí lójú ogun Uhudu ńjọ́ náà, táwọn kèfèrí wo pé ẹ̀hẹ́n àwọn pa wọn, ẹ̀wọ̀n tọ́lọ́run ṣe fún wọn. Díẹ̀ nínú ẹ̀ Ọlọ́run fi hàn Ànábì yẹn sallallahu alaihi wasallam nípa Hanzala táwọn màláíkà ń wẹ̀.